Tọ̀ ìbàrẹ̀ òun Elédùà.
Kábíyèsí.
Ìbádẹ́dà ṣẹ̀dá. Ọba tó mọ ohun tó sì lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
A ṣèbàrẹ̀ lónìí o.
Ìbà.
Ọba tó mọ gbogbo lánàá. Ọba tó mọ gbogbo lónìí.
Sára rẹ bàbá.
Ọba tó ní ètò tí ń tò lọ́dọ̀. Ọba tó mọ bó ṣe ń ṣe pátápátá.
Àkìkì tán.
Ìbàrẹ̀ Ọlọ́run gbogbo ìgbà.
Kábíyèsí.
Ẹ wọ́ Ọlámilékan wá sọ́dọ̀ rẹ lónìí o. Ó lóun júbà rẹ o. Ó lóun fi ọpẹ́ fún ọ, ó sì fìyìn fún ọ.
Ìbà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọba tó ń gbani nígbà tẹ́nìkan ò lè gbani. Ọba tó ń dúró tì nígbà tó sẹ́ni kankan mọ́.
Àdìtú Olódùmarè.
Ó mà lóun yìn ọ́. Ò ṣe olórí ayé Àríkẹ́ Àdé Àríkẹ́ ọmọ oyún oṣù 9 ọjọ́ sí.
Ó ṣé bàbá. Èé.
Àwọn bíi àwọn mọ̀ bí láyọ̀ ó ti wá pọ́dún kan lónìí o.
Àdìtú Olódùmarè.
Ọbẹ̀ èdè ọmọ ọlọ́pẹ́ yẹ ní gbogbo ìgbà. Ẹniọlá Fẹ́tíà yìí tó jẹ́ ẹ̀gbọ́n Àríkẹ́ Àdè gan dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ìyá ọmọ lọ́jọ́ ìbí.
Ó ní awímáyẹ̀ òun dúpẹ́ o lórí ayé Àríkẹ́ Àdè. Ó pọ́dún kan lónìí. Kì í ṣe mímọ̀ ṣe ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni o.
Ọba Àríkẹ́, ọba Àríkẹ́ tó fi Àríkẹ́ tà wọ́n lọ́rẹ.
Kábíyèsí Elédùà.
Ó ní mọ̀ kí dáadáa pé yóò dàgbà, yóò dògbò, yóò sì dùn, yóò sì dìgbà o.
Yóò ti rí nìyẹn.
Olódùmarè Ọlámilékan ni ó dà wọ́n wá dúpẹ́ òun dúpẹ́ pẹ́ òkun òun fẹ̀mí ìmoore hàn fún gbogbo àwọn àgbààgbà Sìlíntì pátápátá torí pé kíni adúró ti ni wọ́n ò sì ní dúró tì òun dúpẹ́ lọ́wọ́ yín òun lọ Olódùmarè báyìí oore báyìí láwọn bára wa ṣe o.
Èèyàn láṣọ èèyàn láyé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Yóò ti rí nìyẹn.
Látòrí ìyá ìbejì nọ́ọ̀sì Sìlíntì, ìyá ẹgbẹ́ gbogbo Royal Light pátápátá, Ọlámilékan mọ̀ ń dúpẹ́, ó lóun dúpẹ́ pẹ́ òkun.
Aláàánú ló jẹ́. Aláàánú ló jẹ́.
Ó ní kó dà bọ́ bá gẹṣin nínú òun, kó dà wọ́n ní kọsẹ̀ bí lòun ṣe dùn tó.
Láéláé.
Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ yín mọ́mi Gótè, ìyá Rọ̀ṣídì, ọbẹ̀ Èdò wà nígbàgbé ẹ̀yìn náà o.
Bẹ́ẹ̀ ni ó rí.
Ohun bí ẹ̀rín ò ní tán lọ́dọ̀ yín o. Ẹ̀ sì ní fẹ́ kún ló gbà, yóò mọ yẹ yín kò ní yẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ni ó rí.
Gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tẹ́ dúró tòun tẹ̀yìn òsì fòun sílẹ̀ tẹ́jọ́jú ó tòun lórí ayé Àríkẹ́ Àdè.
Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn olóhùn dúpẹ́ gidi gan-an ni ọbẹ̀ Èdùà yóò mọ̀ ṣe alátìlẹ́yìn yín o. Àríkẹ́ Àdè mọ̀ tí wá pọ́dún kan lónìí.
Èé.
Wọ́n láwọn dúpẹ́ fún àdúró tì yín, ẹ̀tójú tì wọ́n.
Ọpẹ́ pọ̀, ọ̀nà ọpẹ́ pọ̀.
Ayọ̀mídé gan tó jẹ́ ìyá Àríkẹ́ Àdè nínú rẹ̀ gan dùn.
Ìyá ọmọ lọ́jọ́ ìbí.
Bẹ́ẹ̀ ni Ọlámilékan náà sọ pé inú òun dùn páwọn orin tẹ̀ ń ṣe lórí ayé àwọn tẹ̀yìn ò dà wọ́n sílẹ̀ tẹ̀sí jójú tì wọ́n. Àwọn Yorùbá bọ̀ wọ́n pé èèyàn láṣọ èèyàn, èyí sì láṣọ àwọn tẹ̀jójú tì wọ́n tẹ̀ bò wọ́n tẹ̀ jáṣírí wọn tú wọn láwọn dúpẹ́ gidi gan-an.
Ṣé á wò? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn dúpẹ́ pẹ́ òkun.
Yóò mọ yẹ yín o, ẹ̀ní rámáyé, ẹ̀sìn ní dẹni àkọlẹ̀ gbìyàn, yóò ní sọ yín dẹni tí ń gbénu yàrá wòran.
Bẹ́ẹ̀ ni ó rí.
Ẹ ṣe gidi gan ni, yóò yẹ yín kò ní yẹ̀ ńlẹ̀.
Thanks all for your care and your support and always be there for them. May Almighty God remember you for good, for good, for good.